Ṣe rí ọ̀rọ̀ ìdarí àbáwọn tá a fi jọ lórí ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ àwọn tí a mọ̀ ni wọ́n wà ń bí tọ́jà pé wọ́n ń darí ààyè kọ̀ọ̀kan. Islam wájú oyè wa ọ̀nì máa ń fara ná min sẹ́yìn.
في الكتاب من شيء، ما فرطنا في الكتاب من شيء.
Kò sí nǹkan tí ìwé náà dá sí ibi nǹkan kan bẹ tá Kùránì ọ̀dá sí àfi tó bá lè wá jáde. Mọ́tọ́ wà sí ní òní èyí tó kéré jù nínú kòkòrò tí ń bẹ lérí ilẹ̀ òun làwúrèbe. Àlùkùránì sọ̀rọ̀ àwúrèbe, Àlùkùránì sọ̀rọ̀ tata, ọ̀rọ̀ ayán Àlùkùránì sọ, Àlùkùránì wá sọ̀rọ̀ yàmùyàmù, Àlùkùránì wá sọ̀rọ̀ eṣinṣin. Kí lọ́kà wọ̀nyí ìwé òun Ọlọ́run fẹ́ ti jẹ́rìí pé ìwé yìí kẹnu kẹfì kò wá sí tí ọ̀dá sí àfitẹ́ ẹ̀ bá lè tọ́ bọ̀bẹ̀ bí wọ́n bá ní nǹkan kan ẹ bí Google léèrè ẹ gbọ́gbọ́ ẹ̀ tọ́ bá wà nǹkan kan Àlùkùránì ó gbé jáde fún ẹ pé nǹkan báyìí tọ́lọ́run fọ́npa rẹ̀ ní. Àwọn kankan tó wà ń bẹ inú Alukurani tó jẹ́ mùjísà ìwé mi kì í ṣẹlẹ̀ láyé ànábì, bá ànábì bá lọ tán ní ọ̀sẹ̀lẹ̀. Alukurani sì ti sọ kalẹ̀ pé yóò ṣẹlẹ̀. Ànábì ògùn pléènì ẹ̀sìn lànábì gùn, àmọ́ Alukurani yọ ó ti sọ fún wa pé pléènì ń bọ̀ wá ó ní wá sí bilhaji túkà àríjà wàhálà kún lè dọ́mìrì nàmẹ́ kò lè fa.
في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق.
Alákùnrin dọ̀mìrì ní pléènì ipe wo lè máa fẹ́ àwọn tí ó wà Mákà yẹn wọ́n àti tí ó máa kó nǹkan sínú. Alákùnrin dọ̀mìrì ó sì sára lọ fún wa pé pléènì ń bọ̀ wá. Tractor tí dé, ọkọ́ àtọwọ́ ni wọ́n fi roko. Alukurani ló sì sára lọ síbẹ̀ pé nǹkan kan bẹ tí ó máa jẹ́ tractor tẹ́ padà máa lò. Ó ní wà lẹ́sí jálàlákùnrin sàlúlá fílímà náà kéde ní riziki wa ilé ìnusúrù.
والذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من وإليه النشور.
Mùsùlùmí màná kìbíyà ojú èyí fún wa bẹ́ẹ̀ wà lọ́dá sí nǹkan kọ̀ọ̀kan nípa olórí sẹ́rẹ́yìn olórí kọ̀táyọ̀ wá sí mi ni a fún yín gbogbo ẹni tí wọ́n bá lá pọ̀tímẹ́ǹtì ọba ti gbà pọ̀tímẹ́ǹtì bẹ́ẹ̀ ṣe jẹ́ síàmọ̀nù yìí àwọn tó wà ń rẹ́pù nù yín ó fi dé rẹ̀ ní tí ń jẹ́ kọmíṣánná, ó fi dé rẹ̀ ní tí ń jẹ́ gọ́fúnà, ó fi dé rẹ̀ ní tí ń jẹ́ mínísítà, ó fi dọ́dọ̀ gálọ̀hún tí ń jẹ́ pírẹ́sidẹ́ǹtì àbáwọn tí wọ́n wà ní paratata kọ̀ọ̀kan tí wọ́n di àyè mú ẹ̀yìn rí páyọ̀ ni kì í sayọ̀ àmánà ni ẹ sì gbọ́dọ̀ dìlífà fọlọ́ òun ẹ jábọ̀ tó bá yá bí ìmáàmù ni tọ́ńkàlùkọ́ ọmọ du ìmáàmù tó bá ti sílẹ̀ ọ̀nà ló ń béèrè lọ́dọ̀ ọlọ́wọ́n ọba àlè gbogbo àwọn tí wọ́n tò lẹ́yìn rẹ̀ ọlọ́wọ́ ó bí ọ́n pa wọn báwo ló ṣe dà wọ́n jẹ̀bi, báwo ló ṣe dà wọ́n jẹ̀bi kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyatihi.
وكلكم مسؤول عن رعيته.
Ibi tá a ti mọ̀ pé ọ̀táyọ̀ ibi tí ẹ ti ẹ díbẹ̀kú ẹ dínkù ibi tá a ti mọ̀ pé kíní yẹn kò tó ayọ̀ àyà kan bẹnu Kùránì dákun àyà náà bá mi wá àyà yìí náà wá.
وهو الذي جعلكم خلائف الأرض ورفع بعضكم فوق بعض درجات ليبلوكم فيما آتاكم إن ربك سريع العقاب وعنده لغفور رحيم.
Ó ní wàlàzí èmi ọlọ́run ọba.
جعلكم خلائف الأرض.
Ó ní ja'alakum àlàífà fil ardi èmi ọlọ́run àlàífà lè harbi èmi ọlọ́run ọba ni mo fi yín sí ọ̀gá lórí rẹ̀. Ẹni tó jẹ́ kọmíṣánná àlífà kan ni, ẹni jẹ́ ṣíàmánu àlífà kan ni, ẹni tó jẹ́ gọ́fúnà àlífà kan ni, ẹni tó jẹ́ mínísítà àlífà kan ni, ẹni tó jẹ́ pírẹsidẹ́ǹtì àlífà kan ni.
خلائف الأرض.
Èmi ọlọ́run ọba ni mo fi yín sàrólé lórí ilẹ̀. Ẹ̀yin mo ní ẹ járòlé bá nábì Ádámà ṣe járòlé lọ́kọ̀ ọmọ aláìní kẹ́yìn ọ̀járòlé mo á fi yín sàrólé lórí ilẹ̀ pé wá bá mi mójútó nǹkan.
ورفع بعضكم فوق بعض درجات.
Darajati. Ọlọ́run ni mo wá gbé yín ga.
بعضكم
Daraja àyàn ipò ni mo ní kíkò yín ó jura yín lọ. Báwọn kan bá rí sẹ́àmán wọ́n lọ́gàdé òun náà tó lọ́gà tí ó tó tẹríba fún. Ní abárí kọmíṣánná wọ́n á lọ́gàdé kọmíṣánná náà lọ́gà tí ó tẹríba fún. Báwọn bá wọn wá rírì fún gọ́fúnà, gọ́fúnà náà lẹni tí ó tẹríba fún.
Bí wọ́n bá ní gọ́fìnà gbogbo ayé wá yìí fún bóun náà bá tún ní pírẹsidẹ́ǹtì, òun náà tún tẹríba fún pírẹsidẹ́ǹtì. Ọlọ́run ní mo gbé yín ga, mo dá yín lọ́lá, mo gbé pò fún yín jura yín lọ.
فوق بعض الدرجات ليبلوكم فيما آتاكم.
Ọlọ́run ìbá dé débẹ̀ o. Ọlọ́run gbogbo agbára tí mo gbé lẹ́yìn kọ̀ọ̀kan yín lọ́wọ́ ni.
ليبلوكم فيما آتاكم.
Ọlọ́run mo gbé yín lọ́wọ́ ní ẹ̀bùrú wa kún fíìmù àtàkùn kí lè dán yín wò ní látara tí mo gbé fún yín. Ní ẹ̀bùrú wa kún.
فيما آتاكم.
Kí lè dán yín wò pé báwo lẹ ṣe ṣe. Ẹlòmíín yọ tó joyè tí a ti fún lápọ́tímẹ́ǹtì iná ló ti dágbére fún gbogbo tí ń jẹ́ràn rẹ̀ pé ọlọ́ọ̀tún yálé wa mọ́. Tọrọ fọlá jiyọ̀. Apọ́tímẹ́ǹtì tó ní tẹ́lọ̀ òun lèyí máa ń sọ nígbà tó fún yàrá apọ́tímẹ́ǹtì pé di ojú rẹ kó tún wá là ó ti tán o. Ìtọ́ ọba fẹ́ fi ṣe ni kọ́ máa o. Dábàá ní èèyàn gọ́fúnà lónìí ọdún 8 náà ni ọdún 8 wó pé. Mẹ́bàá mi alápọ̀tmẹ́ǹtì kan wọn ní ọdún 5 ní ó lò ń bẹ́, ọdún 5 ó pé, ọdún 4 wọ́n ní ó lò ń bẹ́, ọdún 4 ó pé. Kí ni ń tọ́ fẹ́ fi ṣe tó fi jábọ̀ fún ọba tó ní ọ́ níjọ́ tọ́jọ́ bá pé lọ́jọ́ pé ẹni abápè ló lérí ó lójúṣe tiẹ̀ tí ó ṣe. Àwa tó lórí ń dàjẹ́ ó lójúṣe tiwa tá a fẹ́ ṣe. Ẹni abápè ló lórí ojúṣe tí ó gbọ́dọ̀ ṣe ta nídìí lọ́dọ̀ rẹ̀ mẹ́sàn-án ni làlùkùránì tọ́ka sí, Ìsìláàmù tọ́ka sí pé tó bá jó lórí a nídìí nǹkan mẹ́sàn-án lọ́dọ̀ rẹ̀.
القيام بالأمانة التي أمنهم الله إياها.
Àkọ́kọ́ ta nídìí lọ́dọ̀ olórí sí àmàlù máa gbọ́.
القيام
Àlìkìyàmù bil àmánà. Bàbá fipá máa àmánà Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ nǹkan láyé pàápàá jùlọ ní Nàìjíríà tó ọba rẹ lórí kò wúlò mọ́. Kò jọyàn mọ́, kí ni ọjọ́ jọyàn? Gbogbo yín jẹ́ bá dìbò tẹ wọlé. Àbá kódà ní tí ó dìbò tí wọ́n bá yẹ fún lápọ̀tìmẹ́ǹtì, àmọ́ àwọn tí máa ń pọ̀jù fún lẹ́yìn tẹ̀ dìbò wọlé. Ìsílà gọ́fúnà àbí president. Wọ́n wà ní wọ́n fẹ́ ṣiṣẹ́ àyìn rẹ̀, wọ́n wà dúró. Tó bá pé Kírísítẹ́nì ni wọ́n á pé pásítọ̀ kan wá yóò gbé báíbù. Wọ́n fẹ́ búra fún un, yóò gba báíbù. Tó bá pé mùsùlùmí ni wọ́n gbé ìmáàmù àbí chief of justice, tó bá jẹ́ mùsùlùmí wọ́n á gbé wá. Tó bá báíbù tó gbà wọn àgbígbà tó gbà wọn èpè mẹ́nu ẹ̀ o. Tó o bá dìlífà mánà yóò já síre, tó o bá dìlífà mánà Ọlọ́run yóò já síbi. Àkọ́kọ́ ẹni a bá ti fi ta pẹ̀lú aláṣẹ tá a bá pè lólórí tí wọ́n yàn ọ́ nípò.
القيام بالأمانة.
Àmánà Ọlọ́run, àmánà tí wọ́n gbélé ọ lọ́wọ́, dìlífà rẹ̀ dáadáa torí jọ́tọ́ náà wọ́n bá béèrè.
ثانيا
Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n nídìí lọ́dọ̀ rẹ̀.
النصح للرعية.
Tiwa nìyẹn. Ọ̀ni ẹni tó bá jẹ́ olórí gbọ́dọ̀ máa gbọ́ wáàsí. Wáàsí pàtàkì fẹ́ni tá a bá pè lólórí. Ọ gbọ́dọ̀ lísìn, má jẹ́ kétì rí odi. Tó bá jẹ́ mùsùlùmí, gba mọ́sálásí lọ jímàjímà ńbẹ́ńbẹ́ kó gbọ́ wáàsí. Tó bá jẹ́ Kírísítẹ́nì, gba ṣọ́ọ̀ṣì lọ John Sunday, tẹ́tí kó gbọ́ wáàsí, má jẹ́ kétì rí odi. Bí wọ́n bá ń sọ̀rọ̀ Ọlọ́run ọba fọmọ sọ pé yìí fẹ́ gbọ́. Ẹlẹ́kẹta.
أن يكون أسوة حسنة.
Ẹni a bá pè lólórí ọbọ àríkọ́ṣe dáadáa gbọ́dọ̀ rí lára rẹ̀. Ẹni a bá pè lólórí wọn gbọ́dọ̀ máa fi ọ́ bú wa. Ẹni a bá pè lólórí bọ́ ọba níwà kan tẹ́lẹ̀ kó o tó da síwájú, tó o bá ti da síwájú ọ́ pààrọ̀ wa rẹ. Torí ńjọ́ tó ń lò wá nìwọ nìkan ló ló kọ. Àmọ́ tó o bá ti da síwájú, tó o bá níwà kan tí ọjà ò gbọ́dọ̀ dé díẹ̀ mọ́, tóró ló kọ tí ló kọ nísìnyí. Ó kọ á sí àmàlù Lágẹ̀lú ló lọ o. Sí àmàlù Lágẹ̀lú ọ sí àmàlù ó kọ tí wọ́n ti fi kún un, àbí gọ́fúnà wa ló lọ, kọmíṣánná wa ló lọ. Ó kọ ní ọ gbọ́dọ̀ Roma tí ń ṣe kọjá pé Uswatul Hasana wà dáadáa gbọ́dọ̀ wà lára rẹ̀.
السير على نهج الخلفاء الراشدين.
Ẹni ọba rìn lólórí àwọn aṣíwájú tí wọ́n ti pàṣẹ rí, àwọn olùfà rọ̀ṣídì lẹ́yìn ìgbà tá ànábì lọ, gbogbo wọn ni wọ́n rúlu gọ́ọ̀mẹ̀ntì. Ọwọ́ àárín ẹni rẹ ni wọ́n, ọwọ́ àárín lérí agbọ́n ni wọ́n. Irúṣẹ́ ìdìnnà Umaru, wọ́n ní Umaru àtùpà méjì lónìí nígbà tí ń bẹ́ jọba.
Tẹ́ bá dọ́dọ̀ Umaru tẹ́lẹ̀ wá bá sọ̀rọ̀ lú, yóò wá tan àtùpà kan, yóò máa gbọ́. Tẹ́ bá ti wá ń sọ̀kalẹ̀ ọ̀rọ̀ lú, tẹ́ fẹ́ bọ́ síbi ọ̀rọ̀ tara rẹ̀, yóò wá pa àtùpà tó ń gbà epo ọ̀tánu eléyìí náà yóò rárá o, àmọ́ nà ni owó òlu gbọ́dọ̀ ló fúnra mi. Tìlú nìyẹn pa ẹjẹ́ máa pe ètèmi yìí kọ́ jẹ́ kí n tàn.
السير
Eré agbọ́ni wọn ni.
على نهج الخلفاء الراشدين.
Òun ni wọ́n nígbà tí ń ṣèjọba lọ́wọ́, yóò wá disguise. Umaru ó wá jáde lálẹ́, yóò wá lọ sáàrin ìlú. Ẹ lè mọ̀ pé Umaru ni ó fẹ́ máa gbọ́ kọ́mẹ́ǹtì àwọn èèyàn nípa ara rẹ̀. Tó dẹ́ ẹ̀ bá ti dolórí, kò sí bá sọ̀rọ̀ mọ́, wọ́n máa tàn án ni. Òdodo tọ́lọ́ bá bá bọ́ lórí sọ̀rọ̀, oúnjẹ rẹ̀ tánu ìtọ́ ọ̀dá wọn ni ẹsẹ̀rẹ́nsì ọ̀yẹ́ yín pípọ̀ o. Wọ́n gbádùn yín lu tó ṣe pé tẹ bá rìpọ́ọ̀tù wọn gbé jáde lọ́la, wọ́n ṣèpèlé ni o. Yọ kò sì dé sọ, kò gbọ́dọ̀ sọ ni. Ìwọ fúnra rẹ tó jó lórí lọ́wọ́ afáyé lẹ̀ ìtọ́ba Nàìjíríà jẹ́ gbèsè fáwọn èèyàn ẹ̀ ní tẹ̀lẹ́sẹ̀ ẹ̀ ní mánítọ̀ sẹ́. Àwa àmọ̀ kankan ṣe Nàìjíríà yìí títí láàmà ṣe lọ́dún mẹ́rin mẹ́rin. Gọ́fìnà ló ṣe gbogbo sẹ́yìn o, Ṣèyí Mákindé ti ṣe títì, bọ́ọ̀mì tún dé títì náà yóò tún ṣe. Ààrí títì ẹyọ kan ló fọdún 10 ń bẹ ní abroad náà, wọ́n sign contract fún wọn ni. Umaru ọba jáde lálẹ́, wọ́n wá jáde ńjọ́ kan, ó wá débi ilé kan, ọmọ kékeré wa ń sunkún tí wọ́n ní tí wọ́n jẹ. Ìyá wa sọ pé ẹ ṣe sùúrù ẹ̀yin ọmọ yìí. Káwọn sáwọn asùn lébi ni ìyá ń sẹ́jọ́ mi ni àdéjọ́ ẹjọ́ eléyìí wa president wa Umaru eléyìí burúkú wọn pè ní Umaru eléyìí burúkú ni tí ò tọ́jà gbogbo nǹkó lè má wa tà ní tájẹ. Umaru wa fetí ara ẹ̀ gbọ́. Wọ́n nígbà Umaru wa gbọ́, ẹ sì mọ̀ pé Umaru ó disguise, ọwọ́ akanlẹ̀kùn kókókó láàárọ̀ ọjọ́ kejì ẹ̀ ẹ̀ àti òjò ọ̀nkàn wa bá yín náà ni pé ẹnìkan sọ fún dáadáa àná pé ẹ̀ ní tẹ́jẹ àwọn máa ń sunkún nǹkan kan mọ́ra. Aa oníbẹ̀ ni eléyìí bú pírẹsidẹ̀ntì wa àwọn ni kò fún wa ní ó tún kọ́ ẹjọ́ balẹ̀. Wọ́n bá ló ń bọ̀, ó ti gbọ́ kọ́mẹ́ǹtì lánàá o, ó wá lọ di oúnjẹ tí wọ́n lè jẹ tán lọ́dún kan, ó dì í, ó kówó, ó kó gbogbo ẹ̀. Nígbà tí wọ́n padà, wọ́n bá kó lẹ̀. Ẹ mọ̀ wọ́n ní ìmọ̀ wọn àwọn bó ṣe gbọ́dọ̀ sọ ní ìtìbọ́yá wọ́n ń ṣe dáadáa, wọ́n jẹ́ àwọn ọ̀dọ́dọ̀ yìí ni bọ́bá yìí pé wọ́n ní olùwọ́ lọ pa wọ́n jọ kejì ni. Wọ́n sọ̀rọ̀ sí mi, wọ́n rí mi fín, àwọn ò rí bá wọn ọ̀rọ̀ ni wọ́n sọra wọn mọ́.
السير على نهج الخلفاء الراشدين.
Asirun aláàlì. Irú àti ẹfẹ́ àjọnu ìrírí agbọ́nrin wọn ìṣó.
لين الجنب والهدوء.
Ẹnu ẹ ẹlẹ́kẹ̀fà kọ́hún.
خامسا.
Ẹlẹ́karùn-ún ètò wọn fẹ́ kẹ́ ìtẹ̀ ẹjọ́ lórí kẹ́ ẹjẹ́gbẹ́ yọ̀rọ̀ opportunity lẹ ní o, ẹ̀kan ráàánú gbà ní ẹ̀dá ju wá lọ o. Ọlẹ́yìn bá ní by mistake lẹ́nu mi fi dè yàn. By accident mo fẹ́ lò, by accident lẹ́nu mi fi dè yàn o. Nígbà lọ́ọ̀kì ẹ̀ dá, kódà wọn lè máa jà wọ́n lẹ́yìn tẹ̀ gbọ́ra yín yéwu yàtọ̀ wọ́n ṣiṣẹ́ túbẹ̀tì erigbè nù. Ṣebí ẹni gọ́fúnà Kogi tó kò mẹ́, ṣebí ètò ìdìbò tá a dìbò fún kú ni, èrí sì gbé òun sì di gọ́fúnà, ó sì lò ó tán. Àánú ọmọ jẹ́ ọtí máa pa lórí gbà, má jẹ́ kí ipò egbò lórí kò ego kọ́ má ṣe sútọ̀. Èyí ò pé ọ̀ya dìdìrì bẹ̀tì nínú jẹ́mbì rọ̀ fún wọn fáwọn èèyàn jẹ́gbẹ́ ẹ̀rí ọ̀rọ̀ jẹ́ni tó ṣe súnmọ́. Ìyàtọ̀ ń bẹ́nu nǹkan méjì, ẹni tá a bá bẹ̀rù ẹ̀mí ò ní gùn o, ẹni tí wọ́n fẹ́ràn yóò tètè kú o, ẹni bá fẹ́ràn wọn ò ní fi ọ lọ. Àmẹ́ni báwa pé ẹ̀rù ẹni wọ́n ń bàjẹ́ tó ti kọ́ ọ láyà sókè, àwọn náà ń fẹ́ fílíọ̀mù Ọlọ́run àbọ̀ lọ́wọ́ rẹ̀ jọ kan èpè wọn máa gbé ọsẹ mẹ́bàá sì rí wọn máa rẹ̀ nù. Ẹgbẹ́ rẹ kọ́rọ̀.
سادسا.
Èyí tó jẹ́ lẹ́kẹ̀ẹ́fà tá a ní ìdí bẹ́ẹ̀.
الأمر بالمعروف والنهي المنكر.
عن المنكر. Ẹ lórí ẹni a bá pè lórí amru ma'ruf kó máa pàṣẹ rẹ kó sì kọ̀ fún pé ẹ má ṣe dáadáa, iṣẹ́ olórí nìyẹn, ìṣó ọjọ́ ti lọ.
سابعا مساعدته وعونه للخير.
Àwọn tá a pè lólórí nìyẹn, ẹ fún wa ní support bí Kó lórí kí ni kó sọ̀pọ́ọ̀tì àwọn aráàlú. Ẹ̀yin tẹ́ bá jọ lórí, ẹ sọ̀pọ́ọ̀tì aráàlú. Ojú wa lẹ́lẹ́ lọ sí mbẹ́ o. Ẹ̀pámẹ́ǹtì, ẹ má máa dì sí fún wa o. Wàláì, kò sówó, owó wa o. Ẹ kàn tà wá ní o. Ètò ń jọ wọn àná ni wọ́n máa ń gbá yàn. Ẹ lè gbá wa mọ́ lónìí. Kọ̀ǹpútà ti wà tí ó tọ́ àṣírí gbogbo nǹkan. Gbogbo nǹkan ní ó tọ́ àṣírí. Ọmọ ètò ẹ̀ ń gbà, ọmọ etí ń jáde. Ẹ ràn àwọn ẹ̀dọ́ Ọlọ́run, ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ̀pámẹ́ǹtì tẹ̀ ń ṣe mú, ẹ ṣe dáadáa, ẹ má fi òṣèlú pín. Eléyìí pátì wa lọ́wọ́, òun lọ́lẹ́tọ̀ sí, eléyìí ò sí pátì wa rárá o, àwọn tiwa lélẹ́yìí rárá o. Ẹsẹ̀ pámẹ́ǹtì lédè àwọn ẹ̀dọ́ Ọlọ́run, ẹ bọ́lọ́run má lè yí wọn kó lè jẹ́ ká iná sọ̀kalẹ̀ dáadáa.
مراعاة التقوى.
Mùrà àtún.
التقوى.
Àtàkùwà. Ìbáyọ̀ Ọlọ́run tó wà kú wọ nìkan tí ò sẹ́ni kankan bẹ̀ mọ́. Gbogbo tẹ́ ẹ bá ń ṣe, ẹgbẹ́ ìpáyọ̀ Ọlọ́run lékè rẹ̀, ìbẹ̀rù Ọlọ́run ẹgbẹ́ lékè rẹ̀. Ìtọ́lá náà ọjọ́ kan padà jọjọ́ kan, ọjọ́ tí ọjọ́ kan kẹ́ ẹ máa kí lẹ́fẹ́ fi fèsì.
طلب رضوان الله بالدعاء والخير.
Gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ bá gbé, ìyọ́nú Ọlọ́run ní kẹ́ ẹ máa retí ń bẹ. Ẹ ṣiṣẹ́ lérí ìyọ́nú Ọlọ́run yìí pé Ọlọ́run kọ́ yọ́nú sí kọ́kọ́já tèèyàn.
بالدعاء والخير.
Pẹ̀lú àdúrà àti dáadáa eléri nìyẹn.